Wọ́n lọ́ fi lé wa kó Mushin.
Ìbọn kẹ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn eléré dìde, gbogbo wọn náà ń bọ̀ lọ́wọ́. Mo náwó sí báyìí, ó gbé ọwọ́ forí ọwọ́ mi. Pàṣọ ó gbọ́wọ́ forí ọwọ́ mi báyìí ni. Since I compete with him, mo ń lọlẹ̀ ní mi ìwá sókè with Paso. 92 lèmi pẹ̀lú ẹ̀jọ̀ ṣe competition. Paso wá pẹ̀lú ordinary singlet, Dunlop ló wọ̀ wá. Mo dẹ̀ dábòlẹ̀ gan. Àwọn ọmọ mi ló lùlù fún mo fàlìkùrí àmúra fún Paso. Kódà kò mo ní sakara. Ó tún di 93, wọ́n tún gbé mi àti Sunny T. Sunny T sá lọ ní akọrin àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì bá àrí Sunny T mọ́ tílẹ̀ fi mọ́.
Ah, kí ló dé?
Olúmọ Record, mo ṣe record kan síbẹ̀, wọ́n download gbogbo record mi ni. Captain Kollington Àyìnlá three miss you, òun ló mú mi lọ síbẹ̀. Bí Agége yẹn, nǹkan kan ṣe tó fi dá mi mọ̀ nìyẹn. Kọ̀ǹfọ́n ní impo trẹ̀mẹ̀sì jìngàlò èmi mo ní.
Ọ̀pọ̀n.
Ètò dé o, ọ̀rọ̀ dé o, àdètú dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o, ètò dé o.
Káàbọ̀ sí orí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí. Mo rò bẹ́ẹ̀ ń gbádùn àwọn ètò wa ní ọlọ́kan ọ̀jọ̀kan. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wo fídíò tá drop last nípa Sake Iyemọja lólodò, tí wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ẹ̀gbá ní early 80s. Ẹ ti wo ti bàbá wa Ìyẹ̀rú Ọlọ́fàmọ̀jọ̀, ẹ ti wo ti Jasper. Àwọn míì tún ṣì wà tẹ́ máa wò tó pọ̀ gan o. Ó ní àgbà òṣèré onífújì kan tí ẹ fẹ́ gbóhùn ẹ̀ lónìí.
Tí n bá sọ pé mo ti dé, mo ní kẹgbà pé mo ti dé. Ṣèkìṣẹ́kì, mo ti dé, mo ti dé ságbólé fújì. Èyí tó di ara di ara kẹ́ àwọn ẹ̀kọ́ mami àwọn òṣèkì ológìní ti dé, gbogbo èkúté ilé. Alright, ẹ̀paramọ́, ó ti rí ìṣà àtàìmbà mi.
Ìṣà ìkàmbà, èwo ni ìṣà ìkàmbà?
Ó ti rí ìṣà àtàìmbà mi. It reach my time. Language àná pè mí.
Language.
Bẹ́ẹ̀ ni, olórin.
Àwọn wo ló pè yín language?
Àwọn tèmi ní gbogbo àgbáyé ni.
Àdúgbò lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tí?
Mushin ni mo ti bẹ̀rẹ̀.
Mushin?
Bẹ́ẹ̀ ni.
Mushin.
Bẹ́ẹ̀.
Ọdún wo nìyẹn?
1979.
Ní Mushin?
Bẹ́ẹ̀ ni.
Àdúgbò wo Mushin?
Àpèsìn lọ bí mi sí Onífádé, but ọmọdìgbò gangan, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì.
Ah, Mushin.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lọ kọ́ ní abẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn ẹ̀yìn?
Mi bẹ̀rẹ̀ lẹ́yìn èèyàn kankan.
Báwo lẹ bẹ̀rẹ̀?
Orin Alhaji Sikiru Ayinde Barrister, ó jẹ́ orin tí mo nífẹ̀ẹ́ sí gan-an. Then gbogbo ìgbà yẹn, a máa ń nǹkan yẹn bí agolo, because I was very young. Bí agolo, bí nǹkan kan ni àwọn kan máa ń ṣe disco náà, máa ń pe nǹkan tó máa ń ṣe, àwọn làwọn ní disc, àwọn ní disc tó máa ń kó speaker ológùrọ̀ tó máa ń kó jáde. So tá bá ti rí tí wọ́n bá ti wá ń ṣe gbogbo àwọn kinní yẹn, àwa náà máa lọ kó agolo, a máa lù ú, a máa kọrin, èmi ní, èmi ní, èmi ní, èmi ní Ṣakiru Àkànní Lábàáìkà kinní kan. Gbogbo àwọn kinní yẹn, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Shaking.
Làbáìkà.
Ṣé orúkọ tẹ̀ ń jẹ́ láti bẹ̀rẹ̀ nìyẹn?
Láti bẹ̀rẹ̀ mi nìyẹn.
Kí ló fà?
Shakiru Shakirudeen Akànní Làbáìkà, Ṣékì Làbáìkà, Shacky. Ijó tèmi ló jẹ́ káwọn tí n bá ti bẹ̀rẹ̀ music, tí n bá ti bẹ̀rẹ̀ sí play báyìí, màá shake ti dídàárọ̀ ni.
Shake báwo?
Máa jó títí di ilẹ̀ tí ilẹ̀ máa fi mọ́ ni. Àtijọ́ pàdé pẹ̀lú Òbésèré gan, that was around 1990 sí 1989. A jọ pàdé ní Channel 7, a jọ pàdé, a jọ play lórí àti Makeba, a jọ play lórí the same stage, yes.
Now, ṣé 1979 ẹ bẹ̀rẹ̀ officially?
Ni mo bẹ̀rẹ̀ sí kó agolo jọ, but ká gbà pé 81 ni mo bẹ̀rẹ̀ dáadáa gangan tí mo bọ́ sí stage.
Ní Mushin yẹn?
Bẹ́ẹ̀ ni.
Àwọn olórin wo ló wà Mushin gbà yẹn?
Ah, Ṣínà Àkànní ti wà o. Ẹnìkan náà tún wà, Musliu Aremu Kamlansa, àgbàlagbà ni wọ́n jurú wa lọ. Ìsọlọ̀ mọ́mùsí náà ni Lukman Abẹ́rẹ́jọ́.
Yeah, bẹ̀rẹ̀ jó.
Alhaji Tajudeen Akande Tyson Wonder.
Tyson.
Bẹ́ẹ̀ ni, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ báwo ni ìrìn àjò fújì yẹn tẹ́ fi wá kù ní Mushin?
Ó wọ́ dáadáa dáadáa dáadáa. Mo mú ó wọ́ gan ló jẹ́ kí Òun ló mú mi move wá sí ní gbogbo time yẹn, both theatre and fuji.
Báwo?
Ikú ti pọ̀ jù. Àwọn tó bí mi, wọn ò tiẹ̀ gbà, wọn ò fẹ́ kí n ṣe, so wọ́n disturb mi pé mo láti stop fuji, mo láti stop fuji.
Ikú pọ̀ jù báwo? Kò yé mi. Ṣé accident àbí?
Ẹ tẹ bá gbọ́, wá ní wọ́n lè ní pé ńgbà tó ń bọ̀, accident ṣẹlẹ̀, wọ́n kú. Wọ́n lè ní àwọn lágbájá kan pẹ̀lú àwọn ọmọ eré ẹ̀, ńgbà tó ń bọ̀ láti play, wọ́n l'accident, wọ́n kú. Ìyẹn wá jẹ́ kí àwọn òbí mi kán mú ọkàn kúrò ńbẹ̀ pé gbogbo agbára táwọn bá ní náà máa fi discourage mi pé kí n má lè kọ́ fújì. Wọ́n dẹ̀ succeed nígbà yẹn. Yes.
Ẹ lò tọdún mélòó ní Mushin yẹn?
Kíní náà bí mi, àpèsè náà bí mi ní Sùúrùlérè. Mo kúrò ní Mushin ní 75. A kó wá sílé wa ní Dọ̀pẹ̀mú ní 1974, but 75 ni mo kúrò ní Mushin tí mo wá sáyége. Mo wá padà nígbà tí gbogbo ìgbà yẹn náà mo ti ń gbégbèsè gbégbèsè, wọn ò fún mi chance. Mo padà wá, mo wá Scott lọ́dọ̀ Sule. Sule yẹn ni wọ́n ń pè ní Always Connection, Sule Sulaimon Adétọ̀nà. Ó padà ṣe promotion fẹ́mi àti Paso, but ó pẹ́.
But nǹkan kan àti mi tí understand o.
Yes, sir.
1979 lẹ́lẹ́ bẹ̀rẹ̀, ẹ tún wá ní 75 pé ẹ kú nǹkan kan.
Ṣe rí, 64 náà bí mi. A kúrò ní Mushin ní 74. I was very young. Gbà tí mò ń gbìyànjú àti fẹ́ máa ṣe nǹkan yẹn, àwọn òbí mi ò fẹ́. So mo padà, mo sì mo sì Mo sì kéré.
Ẹ sì kéré, sọmọdún 10 lè bẹ̀rẹ̀ iṣẹ́ orin ni.
Kò sí nǹkan kan tí ò lè ṣe é ṣe sà, kò sí ní tí ò lè ṣe é ṣe.
Because 64, 75.
Tẹ bá ń wo àwọn ọmọ kan wà, ọmọ kan ń sìn yìí, at least ọmọ yẹn ò tí ì ju bíi, let's say, 12 to 13 years. Mi kàn rántí orúkọ ọmọ yẹn ni. Wọ́n máa ń gbé Paso gan máa ń gbé mic fún ọmọ yẹn sìn. Very ó kéré gan. Orí stage Saheed Òṣùpá náà, ọmọ kínkínní kan náà ti wà ń bẹ̀.
But ìgbà tẹ́yìn sọ yẹn, wọn tí ì máa gbé mic fọmọ kékeré.
Wọn ò gbà rárá, kò sẹ́ni tó ta ló fẹ́ gbé ẹ. Àwọn àgbàlagbà gan náà, mélòó ni eléré ṣìṣe kà ní gbogbo time yẹn?
Eh?
Eléré ṣe kà ní gbogbo time yẹn, wọn ò ṣe kà mọ́ o. Àwọn onífújì ń pọ̀ sí ni o, we are millions. Òun mo sọ ńgbà kan fáwọn kan pé ìjọ tí wọ́n bá ti stop èmi ń kọ́, ìwọ ń kọ́ nídìí fújì, ìjọ yẹn ní fújì tán, tí ó bá ti sí argument.
Ah, why?
Ah, ẹ mọ̀ pé argument, èmi ni mo jù ẹ lọ, mo ṣáájú ẹ bẹ̀rẹ̀ kínní, mo ṣáájú ẹ ṣe kínní kan, mo ṣe nǹkan kan, ìyẹn náà àtún dáhùn, àtúnṣe kínní kan. Tẹ́ bá wo lifestyle Alhaji Kollington Àyìnlá àti Alhaji Sikiru Ayinde Barrister, ẹ rí pé ní gbogbo time yẹn, no dull moment. Tí Alhaji Sikiru Ayinde Barrister bá ti jáde báyìí, ah, ẹ máa retí Alhaji Kollington Àyìnlá. Àwọn èèyàn náà tún máa lọ jókòó ni, wọ́n fẹ́ gbọ́ Alhaji Kollington Àyìnlá. Ṣé ẹ rí gbogbo àwọn kinní yẹn náà? Business strategy ni. Gbogbo time tán ní Paso pẹ̀lú Saheed Òṣùpá, wọ́n ti fẹ́ para wọn, wọ́n ti fẹ́ ṣe kíní kan, is a lie. When you meet them, ẹ máa lanu kalẹ̀ ni, because àwọn gangan mọ̀ wípé yes, àwọn náà ń sọ. So ẹ máa gbọ́ táwọn àgbàlagbà máa ń pò wípé ọ̀rọ̀ wa àìnírọ̀rọ̀ wa mọ́ sọ mọ́, Ọlọ́run má jẹ́ ká rí. Tẹ́ bá ti rí táwọn èèyàn bá ti gádà méjì mẹ́ta ń bí tán ti ń sọ̀rọ̀, ah, ṣe tí ah nǹkan tí bọ̀bọ̀ Saheed Òṣùpá yẹn tó tún jù ah, mo mọ̀ pé Paso máa dáhùn, ẹ má worry. Tó máa expect lẹ́nu Paso, tí ó bá dáhùn, ó lè ẹ wo time yẹn, á ní no comment. But he later answer now, ó later dáhùn. Yes, ẹni tó bá ń bú màmá onímàmá, ó mí pé màmá tiẹ̀ ò jọ́ lójú nìyẹn kankan bẹ́ẹ̀. He later answer. Tí ò bá dáhùn, àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó gẹ́gẹ́ bí àwọn boys, ó insult wọn ni, ó disgrace wọn ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tó ti gòkè yẹn, wọn ò fẹ́ kí àwọn upcoming kan gòkè.
Ah, ah.
Yes, nígbà tó bá ní kọ́ máa sọ̀rọ̀ àwọn onífújì mọ́, kọ́ máa ṣe kíní kan, àwọn tó ń bọ̀ nǹkan. Ó ní lọ́pọlọ onílàákàyè kọ́ làwọn èèyàn fẹ́ gbọ́ nìkan. Wọ́n ti ń kọrin ọlọ́gbọ́n tipẹ́.
Wọ́n ti ń kọ́ tipẹ́.
Bẹ́ẹ̀ ni sà, orin ọlọ́gbọ́n ti wà tipẹ́tipẹ́ gan. Wọ́n fẹ́ gbọ́ oríṣiríṣi òkò nǹkan kan. Ok, eléré kan nígbà kan, èmi pẹ̀lú ẹ̀jọ́ ní fàmì fàmì ní dárúkọ tá àti ẹ̀ tí lórúkọ àti lórúkọ rárá mọ̀ṣì báyìí. Nǹkan tí mò ń sọ fún yín bíi 85, 86 ni, onífújì náà ni. So mo kàn gbọ́ àlàmì rírí kinní kan kinní kan, Ṣakiru lòun fẹ́ pa mí. Èmi ò dẹ̀, èmi ò mi ìdáhùn gbogbo time yẹn torí mo ní play pa tí máa lọ sọ̀sán, máa lọ sálẹ̀, máa pressure yẹn pọ̀ lórí mi gan. But nígbà tí mo fẹ́ dá lóhùn, Ọlọ́run ṣògo ni mo ti lọ play ní Farm Make, ibẹ̀ ni mo ti lọ play njọ́ yẹn kí n tó dá lóhùn.
Kí lẹ́yìn wá fi dá lóhùn?
Gbogbo orin lóde ṣèkíṣẹ́kí làbáìkà mi yọ pẹ̀lú afẹ́ igi tí ṣọ́gò para pa gbéṣẹ́ rojú ayé, èèyàn tó lọ fọ́bọ̀ lọ́gẹ̀dẹ̀ pé kò jẹ́ ṣébí ẹ ló fún láyè tó akọ́ṣe. Níbo lòpọ̀nù ń lọ akúdùnú, níbo lòpọ̀nù ń lọ tó ń juwọ́lẹ̀ fọkọ̀ lójú rin, bójú ò bá ti yẹ àwẹ̀ ojú ti mèkì dá yín. Ẹ jẹ́ lọ fẹ́ ewé bora, ìpọ̀nrí ajá ò bẹ́kùn ṣeré parí, ìpọ̀nrí ajá ò bẹ́ẹ̀kùn ṣeré parí o. Tẹ bá yára sákan ni ẹ̀ òwúlẹ̀ faragbẹ́gbá, ẹ má ṣakọ sí irú wa. Tẹ bá yára sákan ni Ó wulẹ̀ faragbẹ́gbá, ẹ má ṣakọ sí irú wa. Mo tún wá mú jáde pé mo ra ajá kan, mo ra whisky whisky, mo ra ajá kan. Whisky whisky ni ẹ̀ ń pè ajá nìyẹn. Whisky whisky pé whisky whisky látúndé làbáìkà, mo ra ajá kan. Òun ni mò ń reverse.
Mushin náà dẹ̀ lẹ́jọ́ wà.
Ó panu mọ́, àìgè lòún wà. Àìgè lélẹ́rìí ẹ̀ wà ń gbà.
Ah, mo ti mọ ẹ tẹ́ ń sọ.
Ta ni?
Mo ti mọ̀.
Ta ni?
Mi ní mọ kí ni. Eléré tó popular lágége.
So ṣẹ́ mọ̀?
Ẹ dúró ná, ṣé kájọ túlẹ̀ ni?
Ẹ mọ̀.
Mi ì mọ̀ ta ni.
Ẹ mọ̀.
Eléré Agége.
Àní ẹni tí mò ń sọ yìí, ẹ mọ̀.
Ẹ dúró, ṣé bá Agége ló wà? Ẹ fẹ́ mú fọ́tò ẹ̀ jáde?
Àìgè no, àìgè ló wà. Ẹnìkan ló fà á, oníṣẹ́ wa kan ló fà á, Wabmark.
Oh.
Mo launch irinṣẹ́ tán mọ́jú, ó dẹ̀ kó irinṣẹ́ yẹn, ó dẹ̀ kó fẹ́lẹ́rẹ́ yẹn lọ sí play. Èmi dẹ̀ ní play, mo ní afternoon, mo ní night.
Launch ẹ̀.
Mo launch irinṣẹ́.
Ṣẹ́yìn lè rà á ni?
Òun ló rà á fún mi, mo fẹ́ máa sanwó ẹ̀ ní. Agreement has been signed. Lérè yẹn, mo sọ fún yín pé mi ì fẹ́ dárúkọ Ṣé mọ̀?
Ó ti yé mi, ó ti yé mi.
Gbogbo time yẹn, irinṣẹ́ yẹn, play tó tún wá lọ́njọ́ yẹn, ó tún bẹ̀rẹ̀ sí bú mi, ló ń ṣe gbogbo ẹ̀.
But eléré
Mo wá wò pé ah, ó dàbí pé Bẹ́ẹ̀ ni, 86, 87.
Ní 86. Now, ẹ padà sí Mushin ní 19
75.
No, tẹ bẹ̀rẹ̀ iṣẹ́ officially ni mo sọ o.
No, 89 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ gangan.
Ní Mushin àná.
Ẹ Paso senior mi in music. 79 ni mo sọ fún yín.
79.
80s la bẹ̀rẹ̀ sí ríra pẹ̀lú Paso. 1992 lèmi pẹ̀lú ẹ̀jọ̀ ṣe competition. Competition là ń ṣe ń gbà yẹn, kì í ṣe promotion. Èmi àti Paso.
Bọ́lẹ̀ ti ṣe?
Ní Mayflower.
Ta ló organize ẹ̀?
Sule Adétọ̀nà tí mò ń sọ yẹn ni promoter mi ní láti bẹ̀rẹ̀. A kò wí ni mi o. Paso wá pẹ̀lú ordinary singlet pẹ̀lú rọ́bà àti déré Dunlop ló wọ̀ wá. Mo dẹ̀ dábòlẹ̀ gan, àmì neat ní gbogbo àyẹn.
Then.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ni. So mo arrange àwọn boys, àwọn ọmọ mi ló lùlù fún mo fàlìkùrí àbúrà fún Paso. Kò mú boys kankan tó boys ẹyọ kan tó mú wá ní kókó rí. Ó kàn débẹ̀, wọ́n kàn fi keyboard sí gbàngbàdì gẹ́gẹ́ gẹ́gẹ́. Ó kàn wó ni. So yeah, boys on stage. Wọ́n tó ń pè ní competition ṣe bí ìfigagbága ló ń jẹ́ competition, pé a fẹ́ mọ bó ṣe tó. Kódà kò mú ní sakara, kò mú ẹnìkankan wá lélégbè kan. Èmi pẹ̀lú ẹnìkan lájọ ṣe tijọ́ yẹn. Subhanallahi aliazim, ohun Ọlọ́run bó ṣe ń ṣọlá ẹ̀, ìbọn náà fi lé wa kó Mushin.
Ìbọn kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ta ló yìnbọn?
Ah ah, ẹ mọ̀ pé ní gbogbo táìmù yẹn, wọ́n fẹ́ fà mí sókè.
Fàyín sókè báwo?
Nígbà tí wọ́n fẹ́ announce.
Ok, winner.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Alhaji Àdìsá Aláṣẹ làkọ́lọ́ ń bá fọ̀rún kẹ́ wọn, àwọn náà rescue mi. Ọmọdìgbò ni mo páàkì mọ́tò tèmi sí, mọ́tò tó kó àwọn boys mi, Datsun double cabin, iwájú mi flower ń bẹ̀ la wọ́n fọ́ gbogbo glass ẹ̀. Alhaji Àdìsá àti bọ̀bọ̀ kan wà nígbà yẹn, Alábí ẹgbẹ́ rẹ̀ náà pè, but kò tí ì star rẹpẹtẹ ńgbà yẹn. Àwọn tó fẹ̀yìn pọ̀n mi kó ń bẹ́ẹ̀ ni tí wọ́n fi rí bí announce, because ṣẹ́mọ̀ èmi irú competition yẹn, àwa ti ṣe gbogbo research wa. Òun kàn dé bẹ́ẹ̀, ó kàn ní tàbá sọ pé ha, agbára káká kọ́ la fi ń kọrin tiwa, ha, kíní kan ohun gbogbo àwọn nǹkan tó ń kọ̀ kó bolẹ̀ ni àwọn boys pariwo, wọ́n ṣe kíní kan ṣe wá. Èmi kàn dìde, mo kàn ńgbà tó ní kémi náà bọ́ stage, mo ní àwo kó lọ́gà èdè bó jẹ́ tó lórin o, àpèdè o, àpèdè o, àpèdè àsìkò. Àwọn boys down kẹ́dìdì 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 bì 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 ké kẹ́dìdì ké títí kan gbogbo àwọn ọmọ Mushin wọ́n pariwo ni. Àgbàdá ni mo làbò lẹ. Gbogbo time yẹn, orin gidi làwọn èèyàn fẹ́ gbọ́. Òun ṣe ń create, òun ṣe ń introduce ara ẹ̀ ni.
Ta ló wá win?
Èmi ni mo win. Subhanallah azeem. Ẹ tún àwọn èèyàn tó kó tó di ìgbà yẹn, òun gan ti ń polówó, èmi ò dẹ̀ polówó. Èmi àti ṣé kí lábàá ẹ̀ka máa pàdé ní Mayflower. Láìfẹ́ jáde gan.
Ah, èmi àti ṣé kí lábá ẹ̀ka máa pàdé ní mi.
Yes, ó polówó ẹ̀ gan seriously. 92 ni, torí lẹ́yìn yẹn ni record ẹ̀ jáde. Ó tún di 93, wọ́n tún gbé mi àti Sunny T.
Adéṣọkọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Sunny T sá lọ ní àṣe akọrin àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì bá àrí Sunny T mọ́ tílẹ̀ fi mọ́.
Ah, kí ló dé?
Àárí mọ́, ó sá lọ dànùdànù ni. Èmi gan bínú wá ni. Àmọ́ mo arrange àwọn boys mi wá gan tí mo ṣiṣẹ́ gan jọ yẹn. Orin tọmọ kí wọ́n ti ń pè ọmọ tó kú yìí, Wàsíù Àjàní tẹ̀kọ́ tó padà wá fi ṣe record, gẹ́gẹ́ ṣe gẹ́ alákọ̀ọ́ní lábà ẹ̀ka ò gẹ́gẹ́ ṣe gẹ́ ò gẹ́gẹ́ ṣe gẹ́ làbá ẹ̀ka ṣe gẹ́gẹ́ alákọ̀ọ́ní ṣe gẹ́gẹ́. Inú ń bí wọn, wọn bá relé aláwo, wọn relé oníṣègùn, wọn lẹ lórí ọká pẹ̀lú òdìndí akíká, kódà wọn rà wò sóbí, wọn fẹ́ gbẹ́bọ ká mi mọ́lé.
Àmọ́ ọ̀rẹ́ ń ro bí sẹ́nikẹ́ni bẹ́ẹ̀ ní ṣe bá jẹ́ anybody. Ọ̀tá mi á máa sọ̀rẹ́ surrender ni o. Àwọn ọ̀tá mi á máa sọ̀rẹ́ surrender o. Àwọn ọ̀tá mi á máa surrender. Tó bá kọjá lẹ̀ tó bá fẹ́ surrender o, gbogbo ọ̀tá mi á máa sùn lẹ́jẹ̀ ní sùn lẹ́jẹ̀ ní. Bàtà àgọ́ máa padà wá sí Mayflower lẹ́yìn ọdún kan tá a ṣe ti Pàṣọ la ṣe. Mo kó nǹkan tó pè ní boys wa. Ọlọ́run ṣùgbọ́n àwò ògùn àwò torí ẹni tí àwọn èèyàn rò bóyá ó di sọni tí ó disgrace àwọn ọmọ Mushin kó tó dé gan náà. Tẹ bá ti rí bóyá ó ti múra ẹ̀ pa, ó ti ṣe yamayama. Wọ́n dẹ̀ wá federal and kọ́bọ̀ náà máa ń roll, owó náà máa ń roll fún wa gbà yẹn. Òun náà roll ló kọ́kọ́ play. Bẹ́ẹ̀ náà ni ti Pàṣọ náà, Pàṣọ náà ló kọ́kọ́ play. Ah, Pàṣọ ò ṣe yamayama o, to be sincere, but dressing yẹn worst. Ibi dressing náà ti kọ́kọ́ mú mi pé number one. Ele dére ló wọ̀ wá, Dunlop slippers, I said that.
Eh?
Yes, kò sẹ́rù ńlẹ̀ náà. Struggle olókùn mi, struggle ló wà ń gbà yẹn, but alhamdulillahi.
A dúpẹ́ fọ́lọ́run.
N tó tẹ̀ tó wá bàjẹ́ lè ní inú NYSC, gbogbo àwọn eléré dìde, gbogbo wọn náà ń bọ̀ lọ́wọ́. Mo náwó sí báyìí, ó gbé ọwọ́ forí ọwọ́ mi. Pàṣọ ó gbọ́wọ́ forí ọwọ́ mi báyìí ni èmi ò mọ̀. Àwọn boys gbà tí mo padà lọ jókòó, àwọn boys ni, "Ah, aláyé, ẹjẹ kò sí nǹkan kan wá ní ṣé kí làbáyìí ló dá agbo alágboru, àwọn tó ń ṣe nǹkan ìrora fi wọ́n lẹ̀ o." Mo lè ra wọnú good loss.
Ọdún wo lẹ ń sọ yẹn?
Mo àyẹn ti á ti tó bíi 7 to 8 years now.
Ẹdú ọ̀rọ̀ yẹn ò yé mi.
Pàṣọ ó dé stage, ó tó bẹ̀rẹ̀ sí kọrin, èmi ò tí dé. Ká ní mo ti dé ni, mi ní I wouldn't have bothered myself láti pé kí n lọ bá wọn kí. Màá ti lọ kí lórí ibi tó jókòó sí, torí ó ti jù wá lọ. Èmi ò dẹ̀, èmi ò ń bínú orí ọ̀nà ẹ ti jìn, Ọlọ́run ti gbà fún. So ẹni tọ́lọ́run bá gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Mo dìde, àwọn èèyàn wá bá mi ibi tí mo jókòó pé ó yá, ẹ jẹ́ ká lọ kí Pàṣọ. So mo dìde, mo dẹ̀ lọ bá wọn. Musba Ẹ̀mẹ̀sì ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, Ìṣàánú Akeem ó tẹ̀lé, Aláùsá Ibrahim lẹ́yìn yẹn ló kàn mí. Ó bọ gbogbo àwọn yẹn lọ́wọ́, ó dẹ̀ gbé ọwọ́ ẹ̀ forí ọwọ́ mi, ó dẹ̀ bọ gbogbo àwọn tó kù lọ́wọ́. I don't know, even till now me understand. Mo kàn kúrò bẹ́ẹ̀ ni, mo kàn move kúrò bẹ́ẹ̀ sluggishly, but àwọn èèyàn ó kàn wò mí bí mo yẹ jókòó. Àwọn èèyàn kàn wá bá mi gbà, ṣé kí làbáyìíká, kí ló dé? Ah, nǹkan tá láyé yẹn ṣe fún aláyé yẹn disgrace yìí, ó ṣe kíní kan. Mo ní kí n tèmi. Ìgbà tí mo rí pé pressure yẹn fẹ́ pọ̀ jù látọwọ́ àwọn boys yẹn, mo kàn pé sisi mi ni àkànlọ lọ́ọ̀jì ni. Wọ́n pàrònú rẹ̀ ni. Mi ò mu tí, mi mu sìgá, mi mu gbó, mi mu anything. Àmọ́ àwọn mo ń jápò.
Epo pa àbí? Ṣé kí n làbáìkà?
Ẹ ò ń jápò. Wọ́n tí mo létà gbọ́, wọ́n ní wọ́n lẹ́nìkan sọ fún pé wọ́n ní tó bá fi lè bọ̀ mí lọ́wọ́ pé máa gba star mi padà, àní mi ò dẹ̀ believe pé èèyàn kankan ló star tèmi.
Eh?
Yes, since I compete with him, mo ń lọlẹ̀ ní mi ìwá sókè with Paso, but wọ́n wá láwọn, wọ́n wá lẹ́nìkan lọ sọ fún pé àbọ̀bọ̀ yẹn ànábì kan ni, pé wọ́n náà sọ pé ẹ Ṣékìlà Báyìí sọ pé tóun bá tí bọ̀bọ̀ yẹn bá fi lè bọ̀ òun lọ́wọ́ báyìí, òun gba star òun padà nìyẹn. Oríṣiríṣi nǹkan. I play many musicians, I play with them. Ẹ bá gbọ́rò nípa competition, oníkálukú máa kọ́kọ́ lọ ọ̀dọ̀ yẹ àmọ́ alábúlé wọn, á lọ tọ́jú ara ẹ̀. Yes, competition ni, competition nígbà yẹn. I play many musicians, I play with them. Mi ìfẹ́ máa dárúkọ ni. Àmọ́ ṣiṣẹ́ lọ sí sọlọ, mo ṣiṣẹ́ káàkiri. I play many musicians, I play with them. Ọmọ Ẹ̀gbá ni mí, Àgókò ni mí.
Ẹ, ìgbà tí a kò mú ṣìnbílẹ̀ á lọ?
Àyègè ni mo wà.
Olórin tẹ́ ti wá bú lágége yẹn kọ́, ẹ pàdé?
À ń pàdé. Kódà, I won't deceive you now, it's one of my best person. Ẹyọ kan tóun ti sọ yẹn kò repeat, but gẹ́gẹ́ bí àwọn fans máa ń ṣe, wọ́n ṣe máa ń ṣe, wọ́n á kàn wà ní gbà á, ṣé kí làbáyíká bọ̀bọ́ yẹn tún bú ẹ lánàá, bọ̀bọ́ yẹn tún ṣe kíní kan.
Ẹ ti dọ̀rẹ́ ń sìn?
A ti dọ̀rẹ́ dáadáa.
Ó dẹ̀ ṣe ń kọ fújì?
Ah ah, ọ̀gá ńlá ni tí wọ́n dẹ̀ mọ̀ dáadáa, tó dẹ̀ ti ń ṣe dáadáa, tọ́lọ́run ti ṣoore ọwọ́ ẹ̀ fún. Àsólọ́gà ńlá, orúkọ tó mọ̀ sí nìyẹn. Àwọn ọ̀gá kan wà, master before master, ṣó ti yé yín?
Náà ẹ padà dágége lọ́dún wo?
Mo padà sí Ayége ní 82, 83.
Kí ló gbé yín kò Mushin tẹ́ fi dára gègé?
Ẹ ṣe mọ̀ pé ńgbà míì tí wọ́n bá ti ń iṣẹ́ fújì, ó ní ìdíkẹ́ wọ́ọ̀ṣì ara yín dáadáa, kẹ̀dẹ̀ kún fàdúrà, kẹ́ kún fún bẹ́ẹ̀ lọ́hùn.
Tẹ bá rí pé area kan ẹ ti pàtàpàtà pàtàpàtà, tẹ rí pé ó dà pé ẹ kàn merry-go-round lójú kan náà, ẹ máa kàn wo, many advices ló máa wá pé ọ̀bọ̀bọ̀ yìí, ó ṣe tún change environment, ó ṣe tún ṣe báyìí, ó ṣe tún ṣe báyìí. So before that time, inú àwọn òbí mi ó ti yọ nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n expect, wọ́n ti ń rí bó ti ń jáde, orúkọ yẹn dẹ̀ ó ti ń jáde. So ó jẹ́ kí wọ́n allow mi fully nígbà tí mo padà dé Agége. Àwọn onífújì pọ̀ dáadáa tí mo bá láìgè. Ọlọ́ládé Commander Ṣàrà Muse, ó wà láìgè. That is Muse Dípò Àyìndé, ó wà láìgè. Isiaka Remunesho. Natural.
Natural.
Ọ̀rẹ́ mi tàjọ wà gidi ni.
Nísìn?
Bẹ́ẹ̀ ni, láti bẹ̀rẹ̀ gan láti jọ wà, àjàrí.
Nẹ́ṣọ́.
Ah ah.
Tán ga báyìí.
Bẹ́ẹ̀ ni, Isiaka Remunesho.
Nẹ́ṣọ́.
Àjọ wà. Excellency Yaya Kande. Ọ̀rẹ́ mi Abinuwaye Selection. Love Idris apọ̀. Ọ̀rẹ́ mi Karube Original. Alhaji Adébísí Ashimi Ayinde. Karube àgbà ni.
Àgbà tó ti donílẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni. Ah, n tó ń dá rárá nídìí music ń sìn yìí gan, ó tún lè so Ọlọ́run gbà fún ọ̀gá ni. So àwọn tàjọ rí nìyẹn.
Now, ìgbà tí Alágége yẹn, báwo ni ìrìn àjò yẹn ṣe wá bẹ̀rẹ̀?
Ó dàbí pé kí ni mo mọ̀ tí mi ti ṣe eléyìí sí ni Ọlọ́run ṣí gbogbo ilẹ̀kùn ayọ̀ yẹn pátápátá, ariwo bẹ̀rẹ̀ sí ta, ṣékí làbàìkà, ṣékí làbàìkà. Ó ń lọ smoothly gẹ́gẹ́ bá a ṣe fẹ́, torí nígbà yẹn ó wá kéré ju àrírú ẹ̀ rí. Màá lọ sóde mẹ́fà méje lọ́sẹ̀ kan, à lọ sí afternoon, à lọ night, afternoon, night. Àwọn olórin ní Èkó ní ilé owó fọmọ wa dámọ̀ fẹ́ni tí kádàrá ẹ̀ bá bẹ̀ mú. Mushin ní ilé owó fọmọ wa dámọ̀ fẹ́yàn tí kádàrá ẹ̀ bá bẹ̀ mú. Ibi yòówù kí n lè wà kàn ní adé o, jẹ́ kí kádàrá mi bá bẹ̀ mú, jẹ́ kí kádàrá mi bá bẹ̀ mú. So Àyègé òun ni mo wà tọ́lọ́run ti ṣe lé, ṣe mọ́tò, ṣe gbogbo nǹkan. Ibẹ̀ láti fẹ́yàwó, tá ti bímọ, tá ti ṣe gbogbo ẹ̀ ní ìwà kúrò láìgé títí Ọlọ́run fi ṣe ilé sí side Ayọ̀bọ̀.
Now, àwọn ìrírí wo lẹ ní ìdíṣẹ́ fújì tó jẹ́ má ní gbàgbé yàtọ̀ sáwọn bíi méjì mẹ́ta tẹ́ ti sọ yẹn?
Ah. Ìrírí míì wà náà tá a rí nídìí iṣẹ́ fújì, torí nígbà yẹn ọmọ band wà, but at the end of the day, àwọn eléré kan wà tí wọn ò lọ́mọ band, but they don't bother care láti fi gbogbo owó tí wọ́n tiẹ̀ fi pè wọ́n léléré kán fi ra ọmọ band yín pé kó wá lọ play ìjọ kan. Àwọn ọmọ band yẹn dẹ̀ ní they are not with their senses. Owó ọjọ́ kan yẹn máa fẹjú mọ́ wọn, máa lọ. Ẹ̀yin máa wá dé play, ẹ̀ máa máa retí pé onísákàrà fẹ́ dé. A máa ṣẹ̀ṣẹ̀ máa wá, kò ṣayé fóònù, a máa ṣẹ̀ṣẹ̀ máa sáré káàkiri, báwo la fẹ́ rí olómele? Gbàtà bá rólómele tá a kó dé tán ti wà ń bẹ̀, tẹ̀tún wá oní àpàlà lọ, kẹ́ tó dé, olómele tún ti sá lọ. Ńgbà míì gbáǹkó la máa lò. Mo ti lo jazz pẹ̀lú omele accord àtàpàlà àti sákàrà rí tí mo ti fi play mọ́jú. Alhamdulillahi pé kàkà kí ó dojúrú, Ọlọ́run tún máa ń ṣòrí ọwọ́ ẹ̀. Gbogbo time tá a bá ní difficulties yẹn, time yẹn Alhaji kọ Fuji headlines. Time yẹn náà òun ni mo Fuji extravaganza ni, but èmi òun kọ́ ní Fuji extravaganza. Tá a bá fẹ́ ṣe kí ni yẹn, mo fẹ́ kọ́ Fuji extravaganza, ṣé kí láàbá ẹ̀ka kàn níbi ńlá tó tún dé jìkẹ́ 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 jìkẹ́.
Tún mọ jazz yẹn.
No, nǹkan tí mo mìín pé Kíní ẹ,
Ó ti yé mi. Bẹ́ẹ̀ ṣe ń ṣọwọ́ àtẹsẹ̀ mo tún rò pé
Ẹni tó bá ti wà nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, ó gbọ́dọ̀ jẹ́ kí ọpọlọ wọn máa calculate yìí. Nǹkan tẹ́ mọ̀ tó ẹ rí pé ó lè dùn pẹ̀lú orin tẹ́ ẹ̀ kọ, ẹ máa sọ fún À ń ṣe practice ayé ìsìn là ṣe practice mọ̀ jọ máa là ń lò sí.
sí.
Wọ́n máa charge yín kẹ́ tó lọ. Ẹ máa gbọ́ owó stick, owó gbá, owó àwo, owó kinní kan. Tá a bá máa lọ pẹ̀lú àwọn boys, iye báyìí la máa gbà. Àwa náà ò dẹ̀ ń kíá, a máa sọ fún wọn bá dẹ̀ pa 3 trillion lágbo kò kàn ẹ́. So gbogbo time yẹn ọ̀rí, kódà àwọn boys fẹ́ gbé mi gún bàbá Alhaji Love Assist, ẹni tó jẹ́ bàbá fún gbogbo wa láyé yẹn nìyẹn. Ẹni tí ó bá fi tiẹ̀ ṣe, Ọlọ́run máa mú wa, èèyàn kọjá yìí ẹni.
Love Assist lágége.
Ah, Bàbá, mo lọ kó irinṣẹ́ ní Daniel Street, mo park jango mi sí oníwáyà, àwọn ọmọ mi wà ń bẹ̀. A dẹ̀ lọ, a lọ mú olómìnira àpàlà àtàkọ́ọ̀dù la fẹ́ mú níbẹ̀. Ká tó dé, Bàbá ti control àwọn boys bọ́lẹ̀ ní ẹ̀yìn Jango. Bàbá ti pè wọ́n lọ. Mo kàn dé, gbogbo ẹ̀ ti èmi àti stage manager ládẹ tí lájẹjọ́ rìn nìyẹn. Ah, wàhálà lélẹ́yìí, èèyàn méjì, gbogbo band dẹ̀ ti lọ. Wọ́n á sọ pé àwọn bàbá pé ibi báyìí báyìí náà park mọ́tò sí. Mo sáré débẹ̀ ni ká sọ agbádá nù, torí mi like agbádá gan gbà yẹn. Mo sọ agbádá nù ní ká wá mú eré. But kí bàbá náà tó bọ́sà, àwọn náà wà nínú ilé kan tó bọ́sà, mo ti bá àwọn ọmọ mi sọ̀rọ̀, mo ti kó wọn. Gbogbo ìgbà yẹn, Ọlọ́run kó ṣàánú wa, ẹ̀yìn ọgbọ́n ọ̀nù ni a fi ń ṣiṣẹ́.
Ẹ fi ṣe. Ìgbà lè ṣe record, ṣe ṣe record rárá?
Mi ì ṣe record.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Torí èmi ò pe gbogbo àwọn kan yẹn ní record. EMI Production, Dípọ̀ producer mi nìyẹn. Mo ṣe record kan síbẹ̀, èní owó ọ̀la owó, èní owó ọ̀la owó. At the end of the day, mi ní dárúkọ àgbàlagbà eléré tó jẹ́ bàbá fún wa, wọ́n download gbogbo record mi ni.
Eh?
Bẹ́ẹ̀ ni, mo fàlìkùrí àbúra. Ọkùnrin ni, àgbà olórin, àgbà onífújì ni, tó jẹ́ bàbá fún mi, tó jẹ́ bàbá fún gbogbo wa ni.
Ah.
The next studio, Olúmọ Record, Captain Kollington Àyìnlá Tirimisiu, òun ló mú mi lọ síbẹ̀. Mo ṣe another record síbẹ̀. Miliki yóò ní Jospa máa bọ̀ bọ́ baby Jospa mi rọra máa Jospa Jospa díẹ̀ díẹ̀, bí Jospa pọ̀ láàpọ̀jù, ó máa mú ní rúkẹ́gùn, ó tún máa mú ní fọ́ọ̀lá àdáwà, torí language yẹn gangan náà fi mọ̀ mí. Mo ní introduce sí wọn tí mo ń jẹ́ kọ́ mọ̀. Ó tún máa mú ní fọ́ọ̀lá àdáwà, fall down, ó dẹ̀ tún máa mú ní dáyà kúíkà, ó máa ń jẹ́ kéèyàn die quick.
Quick.
English là ń sọ, but èèyàn láti wà creative on his own. The second one náà, mo gbọ́ lóríṣiríṣi obìnrin tí ẹlẹ́ntì tó gba ti Olúmọ Record yìí, obìnrin ni. Gbogbo orin mi, gbogbo ẹ̀ ló fi ṣe record jáde, download gbogbo record yẹn.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbein. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
So mo wá wà discourage pé ọ̀nà wo ni mo fẹ́ gbà ní gbogbo time yẹn. Dẹ̀ ní nǹkan tó wà lójú àwa òun ni pé ká lo ẹ̀kú, ká kó irin sọ, ká kó òrùka sọ́wọ́, ká lò fami, ká wọṣọ, ká ṣe, ká dẹ̀ jápo.
Kí a múra. Ẹ bọ̀tẹ́ sọ́nsìn pé Jospa máa ń jẹ́ kéèyàn.
Bẹ́ẹ̀ ni, ẹ à ń fọgbọ́n sí i. So gbogbo time yẹn kò jẹ́ kí n ó, mo wà discourage nípa pé kí n tiẹ̀ tún fẹ́ ṣe record. Mo wà discourage, so àwọn ọbẹ̀ yẹn ni òun la mójútó.
Okay, now ẹ ti bẹ̀rẹ̀ music láti 1979.
Bẹ́ẹ̀ ni.
So we are talking about like 46 years now.
40 Bẹ́ẹ̀ ni.
Kí ẹnìkan láti ìlú òyìnbó ń sìn wá ní, "Ah, bí màá ṣe ń sọ̀rọ̀ tó yìí, ìjà tiẹ̀ search fún orin ẹ̀ kan kọ́."
Kò sí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ mọ̀, ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Mo ń gbọ́, mo Ẹ bọ̀ tẹ́ dúró sà, ṣé mo gbogbo challenge tẹ́yìn fèsì, àwọn kan náà wà ń díṣẹ́ ìtàn fèsì ìlú ẹ̀.
Gbogbo time tí Ah, even tó ju tèmi lọ.
Ẹ bọ̀ tán ní record now.
Nǹkan tí lágbájá fi ṣorí kọ́ ni tàmẹ̀dú fi ṣe. Ẹ Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ẹ rí ẹlòmíì, ó máa suffer, ó máa suffer fún madness. There was a man, Àdìsá Dítọ́mú náà máa ń pè láyége. Ó suffer tèmi mọ̀ dáadáa, tó fi suffer lórí títì more than be 20 years.
Àdìsá.
Dìtọ́mú náà máa ń pè é. Ó máa tutọ́, ó máa tutọ́ sọ́wọ́, ó máa di tọ́ ẹ̀ mú báyìí. Wèrè ni o. Àdìsá wa ní Àdìsá dìtọ́mú, dìtọ́mú, dìtọ́mú. Tọ́lọ́ndẹ̀ máa change ẹ̀ báyìí. Lẹ́lẹ́ni náà rú lọ sílùú òyìnbó, tó máa padà dé báyìí.
Eh?
Láàárín ọdún bíi 2 sí 3, Nǹkan tó ń lò ó yàtọ̀. So láàrin ká lajú, Ká díjú, ká lajú, kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe.
ká dì í. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
I don't abuse. Èmi ò dẹ̀ ń fìyàn ṣe yẹ̀yẹ́, nítorí pé ìgbàlódé lénìí, ó dé sọ́dọ̀ tiẹ̀ nìyẹn. Tó bá yá Ọlọ́run, Ọlọ́run adẹ́lùmí lóhùn. Nínú àwọn tá à ń sọ yìí nídìí fújì tá à ń sọ pé wọ́n ṣe record gbá, wọ́n ṣe àwo, wọ́n ṣe gbá, wọ́n ṣe kinní kan, mi fi yọ wọn, mo fi ń dúpẹ́ fọlọ́run ni. Multiple visa ló wà lọ́wọ́ sọ ni tí kò tó kú, wọ́n lọ ra alẹ̀ fún ni. I'm not proud. Mo ti ṣe sẹ́gà kínní, mo ṣe sẹ́gà kejì, mo ṣe kẹta, mo tún wà nù mí. A ti kọ́ àkọ́gbé, a ti kọ́ àkọ́tà, alhamdulillahi rabbil alamin. So mo rán ọmọ ní yunifásitì, mo rán mo àwọn ọmọ mi wà nílé ọkọ, wọ́n ṣe. Mo train àwọn ọmọ mi ní plumbing work tó jẹ́ṣẹ̀ tèmi, mo tún train ní mi tó kó aluminium, ṣe gbogbo everything.
Ẹ̀ ń ṣiṣẹ́ plumbing báyìí?
I'm a plumbing engineer.
Dísìn.
Yes.
A sì ń bọ̀ lórí ẹ̀. Ẹ wá ṣe record kankan?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sórin lẹ̀ ni?
Ó pọ̀ bí yẹ̀pẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tẹ bá understand mi, gbogbo ìgbà tí à ń rí change yẹn gangan, tá à ń rí owó yẹn, mind ti kú ń bẹ̀ nítorí discourage tí ó ti wà. Àsìkò tí àwọn èèyàn wá ranjú mọ́ record sí, there is no enough power, because I won't deceive you. Téèyàn bá wà kékeré tó bá ń gbé rẹ̀ ga, ó ń ṣe rẹ̀ ni. But téèyàn bá ga, tó bá ra rẹ̀ lẹ̀, ẹ̀hẹ́n, tó bá máa fi tó bá táwọn èèyàn bá fi máa wò báyìí pé, "Ah, ṣé bọ̀bọ̀ yìí aṣọ tẹ̀ tó báyìí, aṣọ tẹ̀ tó báyìí?" ó máa ti pẹ́ gan, torí àwọn èèyàn á ti include many things fún. So gbogbo àsìkò yìí, kì í ṣe pé kò sórin ńlẹ̀, orin bẹ́ńlẹ̀.
Dísìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ dúná, style orin tẹ̀ ń kọ yìí.
Ní Agége yẹn, nǹkan kan ṣe tó fi dá mi mọ̀ nìyẹn. Alhaji Sikiru Ayinde Barrister dẹ̀ ni originator language kan. Àdìtínà tàmí àtọ̀kà àdìwọ́nà tó standard, àdì lady àtó standard tó wí ara white àkùtà. Ẹ lọ mítà ṣíà tẹ́lá ṣíà, mo fẹ́ sí ara ṣíà. Àwọn ọmọbìnrin tó wọ white yẹn, ẹ lọ sọ fún, mo fẹ́ rí nìkan.
Mo fẹ́
Ìyẹn ni ó sọmọ olúkà, ó sọmọ sí ara àwọn kan nìyẹn. Upon four nimpo tremesi jingalo, èmi mo ní.
Ọ̀pọ̀n.
Upon four nimpo tremesi jingalo ju nimpo.
Senju Nempo.
Bẹ́ẹ̀ ni ó à.
Ẹ tún fún mi.
Worldwide. Làbáyé tó bá sọ pé ó lè ga, máa lọ náà wí. Tó bá sọ pé ó lè ga, máa lọ náà wí. Tó bá wá sọ pé kó kọ́ máa ra bàkà o, padà sẹ́yìn ìṣòun ṣáà ní ìtumọ̀ ẹ̀ o. Ìtumọ̀ èdè tó fi mọ́ mi ọ̀ràǹdà o, ṣé kí lábàkà ṣòun lọ́ọ́ ba èdè yẹn. Upon four nimpo lo sí lo this lo man lo come lo near lo me lo do lo something lo two lo gather lo join lo hand lo raise lo me lo up dan say upon four nimpo.
Shaking Labaika. Àwọn ọmọ ògbóró wo tó rẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé wá ságége.
Ṣe rí ní Agége yẹn, àwọn tí àwa jọ ṣe, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti lọ, wọ́n ti kú. Sunday Woko, owó baba Adétúnjì.
Sunday Woko.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ẹni tó gbé Àlàó dé Agége nìyẹn. Àlàó Ṣẹ̀fíù, òun ló gbé Àlàó dé Agége. Sunny Woko a ó kì í pa owó baba Adétúnjì. Àwọn Àbẹ́là Kandu, mọdé ní mọdé fọ̀n, gbogbo wọn yẹn àjọ wa ni. Àbẹ́là Kandu, gbogbo àwọn yẹn ti kú, gbogbo wọn ti kú, wọn ti kú sìn. Àtìlà Aláyé, gbogbo wọn. Àtìlà yẹn, Alájì kan ní tí ń kí Àtìlà dáadáa.
Tán jẹ́ ẹ big boy ìgboro.
Bẹ́ẹ̀ ni, tí n bá ń lọ play, kí n fẹ́ play nínú ẹ̀ka, gbogbo wọn máa bá mi débẹ̀. Ní Mushin, aláyé kan wà ńgbà yẹn, èèyàn náà máa ń pè é.
Èèyàn.
Bẹ́ẹ̀ ni, but àwọn yẹn ò sí mọ́ sìn. Then gbà tó kàn di ọwọ́ déré ní gbogbo time tá a jọ ń ṣe competition pẹ̀lú Paso, Alábí Ẹgbẹ́rẹ́, wọ́n pọ̀ náà lóríṣiríṣi. Alábí Ẹgbẹ́rẹ́, kò síbi tí láti gbà tèmi àti Paso tá a jọ ṣe competition yẹn, kò síbi tí mo ti fẹ́ play, ó máa wá. It's a peaceful man. Ó máa jókòó tí n máa fi play tán, kẹ́kẹ́ kan kò ní gbin. Èmi náà dẹ̀ ní N bá ti ṣe fún, ẹsẹ̀kẹsẹ̀ ló máa ti ṣe fún everybody, kò síjà.
Ẹ̀ṣọ́ ọmọlúwàbí.
Torí tí ò bá sí yẹn, tí n bá tún wá play lọ́la, wọ́n máa dá sí ìríà fún mi. Òótọ́ ni, alágbára kan ò dẹ̀ lè mọ́lẹ̀ méjì débi ọ̀lẹ́ mẹ́ta. Tí bá débi Kò lè mọ́lẹ̀ méjì náà.
Alágbára kan. Kò yé mi, ọ̀rọ̀ yín ò yé mi.
Alágbára kan ò lè mọ́lẹ̀ méjì. Olórin kan sọ ńgbà kan pé alágbára kan ò lè mọ́lẹ̀ mẹ́, kò lè mọ́lẹ̀ mẹ́ta.
Tóní tó bá mọ̀lẹ́ méjì Túndé Làbàìkà kó lè mú wa ìdúró kìíní kan. Ẹ mọ̀ orin yẹn tó yẹn fi lọ́ngbà alágbára kan lè mọ́lẹ̀ méjì gbà tó yẹ̀ṣẹ́ pẹ̀lú kan ìwà gbégi àfọmọ́ ẹ lórí lẹ́yìn náà, so kò lè mọ́lẹ̀ méjì ẹ kò sí. No matter how strong am I, pé ó dáa tó bá tẹ̀sí wa tí n bá fún ẹ jẹ́ wọn bí ìyá èrè ilẹ̀ ni, ṣé mo fẹ́ bá gbogbo agbójà ni? So I have to calm. Torí ẹ̀ tí n bá wo àwọn eléré wa ń sìn tí wọ́n máa sọ pé, "Ah, ẹlẹ́ṣẹ̀ ni kinní kan ni tó lọ ń yọ ẹnìkan ń nu àwọn eléré lọ yọ̀gùn wọ́n tó ti lórúkọ lọ ń yọ̀gùn fi lé boys lágbo." Very insultive. Àwọn nǹkan tó máa ń tarnish image wa nìyẹn. Tó frustration wọn bá dé, èèyàn máa calm ni. Alhaji Ṣẹ̀fíù Àlàó ni ó ní tálágbára ò bá ti fẹ́ dáràn, ó lálágídí lọ̀gá alálágbára o, torí tí alágídí bá bẹ̀rẹ̀, bó bá ń gba, ó tún máa ṣagídí yẹn ló máa ṣagídí yẹn. Alágbára bá pa, ó máa gbé, ó dẹ̀ ń lọ ṣẹ̀wọ̀n. Ah, bẹ́ẹ̀ ni, alágídí lọ̀gá alágbára. Tó bá ti dé lẹ́yìn ká kàn fún wọn, wọ́n máa halẹ̀, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwọn, wọ́n máa ṣe. Mo lọ play l'academy ní Ìbàdàn. Gbogbo eléré tó wà ń bẹ, a lọ play fún bàbá kan, bàbá kan ló kú, Gbàdámọ́sí. Eléré tó wà ń bẹ is 31. Níwájú Ọlọ́run ọba àti èèyàn, èmi nìkan ṣoṣo ni mo play dàárọ̀. Èmi nìkan ṣoṣo ni mo play dàárọ̀. 31 ni wá. Àwọn àgbàlagbà wà ń bẹ o, wọ́n wà ń bẹ o. Alhaji Shina Àkànní, wọ́n play ní, àwọn náà play ń bẹ yẹn níjọ́ yẹn. Alhaji Rasheed Ayinde, àwọn náà play lérí àyẹn l'academy lọ́dún náà. Alhaji Wasiu Ayinla, àwọn gan play. Eléré pọ̀ lóríṣiríṣi, but afternoon lọ́pọ̀lọpọ̀ nù wọn náà play. Táwọn ọmọ yìí bá ti dé, wọn fẹ́ mú ẹlòmíì. Tẹ́ bá máa rí báyìí, àdá ti gbá bí ojú ẹ̀ kọjá báyìí. Ẹlòmíì wọ́n ti bẹ́ etí kan lọ, ti ṣe gbogbo ẹ̀. Gbà tán dé, "Stop, stop!" Mo kàn sọ fáwọn boys ní asalamu aleykum tán mọ́ṣáláṣí ẹ̀ adẹ̀ jókòó. Wọ́n dẹ̀ wo, wọ́n wo kíní cover stage mi, wọ́n ní, "À, Sákírù, ọtí pọ́n wa lé, mọ́ sírí rẹ lọ, mọ́ sírí rẹ lọ." Rẹ̀ tún bẹ̀rẹ̀ play. Inú tún fẹ́ bí wọn, mo tún dákẹ́ tó nígbà tí mo ní bí kókó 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 fẹ́ni ní ẹ̀fẹ́ nìkan ìjórí ìmàdò, a sì tún jorí ìmàdò bàbá bí bá tún mí. Ó dájú pa ẹ̀ ń lọ sáwùjọ kù mọ́, à ń lọ sáwùjọ kù mọ́ látúndé mi láńgbéjà o. Yéé, ìwọ̀n rẹ̀ nílá lámọ̀ ò ṣé kí ìwọ̀n rẹ̀ nílà ń mọ̀ o. Wọ́n ní àsọ̀ nkọrin bú wa ni kọrin bú yín kẹ̀ ni mo fi ṣeré yẹn. After 11 ni mo kó ń bàdàn lọ́dún tá à ń sọ yẹn. After 11 ọjọ́ kejì, wọ́n náwó fún mi tẹ̀. Ìjọ yẹn mo mọ̀ pé èèyàn kan ò ṣe fojú di owó tí mo pa láàrin àwọn boys yẹn. Kì í ṣe mi ì wá san ₦10 báyìí. Èmi lọ̀gá olórin ọ̀lẹ́gbàmọ̀lù ṣàbí àtàgègè pátá. Ṣe mọ̀ pé lọ fídíìsì down, lọ fídíìsì down now. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣe yẹn, èmi ò rí ọ̀rọ̀ nínú ẹ̀ because Isiaka Àkànjí, ẹ̀gbọ́n wa ni, òun ni kàbá ẹ̀gbà. Nígbà tó dé, Ọlọ́run fún ṣe. Òun mo ṣe máa ń sọ pé changing of environment ńgbà míì. Ó wá sáyé, ah, is once Ayége Fuman chairman nígbà yẹn tó wà ní Fuman chairman, mo wà ní vice chairman. So wọ́n ní Àlàó sọ wípé ẹni tóun lé kúrò lábẹ́òkúta ló wá jọ̀gá lé àwa lórí láyége. Ìdí tó ní yẹn fi jáde nìyẹn. After tóun kó ń bẹ̀, òun ní Idris ṣẹ̀ wá jẹ chairman. Idris dá, ó dá Àlàó lóhùn, but èmi.
Nígbà tó wá di pé Àlàó kọrin yẹn, inú wa ṣe record kan gbà yẹn pé kò sọ́mọ oko tí ó fojú dọ̀mọ́ Èkó, àfọmọ ìṣù bá ń ṣe, kò sọ́mọ oko, ọ̀rọ̀ ni.
Yes, mo gbọ́ pé Kàrùbé down, mi mo gbọ́ pé Kàrùbé down, but Idris down torí ọ̀rọ̀ yẹn dákùn sínú tó pọ̀ dáadáa lẹ̀. Tọ́ bá ní eré kan fẹ́ wá dé, ó fẹ́ wá ṣeré láyége, most of the time mo máa ń pẹ̀lú àwọn eléré tó máa ní ká lọ dúró tì í pé nǹkan kan kò gbọ́dọ̀ ṣe. Máa sábà pẹ̀lú ní gbogbo time yẹn. Kò jẹ́ kémi, èmi ò kàn ká gbogbo àwọn nǹkan yẹn kún. Mo believe pé n tó ń pè ní ìràwọ̀, ìgbéraga gangan ni n tó ń pè ní ìràwọ̀, and tó bá wà by your side, tó o bá ṣọ́ra, wá ṣìwàhù. Ẹ wo inspiration lórin, téèyàn bá ń ṣiṣẹ́ lọ́ngbà míì, kíní yà á kàn máa gùn yàn bíi kí n kólé, bí n kélé, bí n kí n kélé, bí n kí n kélé, but it's left for you láti apply senses yẹ pé ò ní kàn máa kàn lanu kọ́rọ̀ kàn máa jáde. Ẹlòmíì tí ò expect pé Òun tiẹ̀ lè lo kóró pé tọ́lọ́nkàn dẹ̀ ṣe tọkàn tẹ̀ ju Lexus sí lẹ́sẹ̀, ó máa misbehave either like it or not. Kò dẹ̀ ṣe pé ó intentionally misbehave, but ipò tí ò expect pé òun fẹ́ dé, tọ́lọ́ ń gbé débẹ̀, tó dẹ̀ yẹ kó ní àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ tó yẹ kó guide ẹ̀, tí wọ́n guide ẹ̀, tó yẹ kó ṣe tí kò ṣe yẹn, ó máa misbehave. Bọ́rọ̀ music ṣe rí at times nìyẹn.
Ṣé iṣẹ́ plumbing yẹn náà ẹ̀ ń ṣe mọ́ orin gbà tẹ́ bẹ̀rẹ̀ ni, àbí gbà tí ẹ̀ ń ṣorin ilẹ̀ tó ń ṣe plumbing?
Ẹ ńgbà tí mo rí i pé iṣẹ́ fújì yìí múwámúwá ni apá ẹyẹlé ń ké, à ń náwó sí nígbà yẹn ni. Táwọn boys bá lọ play, tá bá lọ play, táyé wọ́n máa takú sínú. Dad mi ní ilé ní nọ́mbà 8 Tèmídire Street, Dọ̀pẹ̀mú. Wọ́n fún mi ní sitting room kan, wọ́n fún mi ní shop kan tí mo fi ń ṣe ọ́fíìsì, wọ́n fún mi ní room kan for my personal use, wọ́n wá fún mi ní room kan kí n fi ìyàwó sí. So àwọn boys máa sùn kalẹ̀ sínú sitting room yẹn ni, they will not go. Wọ́n dẹ̀ ti gbowó ṣí àwọn. Tí n bá tún lọ, tí n bá tún dé, wọ́n á ní, "Ah, ọ̀gá, a rí nǹkan kan jẹ o, a ṣe kinní kan." Màá tún tọ́ bàpò, màá tún fún wọn. Tí mi bá ṣe nǹkan kan, Ọlọ́run ò ní jẹ́ kéèyàn lọ mú ìkan mọ́ kan.
nǹkan míì Nǹkan tẹ́ ṣe mú plumbing mọ́
Tí mo ṣe wá wò pé, ah, ẹnìkan máa ń wá bá dad mi ṣe omi wa. Mo kàn speak ẹni pé jẹ́ kí n kọ́ iṣẹ́ yìí. Àná lọ́hùn náà dè ló wá ṣe. Tí mi bá kọ́ṣẹ́ yẹn, màá ti jalè, wọ́n á ti pa mí.
Eh?
Because nígbà, yes, nígbà tí music ti fall láti gbà wo.
Gbalẹ̀ ti kọ́ plumber yẹn?
Mo ti kọ́ plumbing láti mo ṣàkó, mo kó lẹ́yìn ọ̀gá mi ní 84.
Story yìí, àwọn nǹkan kan wà tí ò tí yé mi.
Ẹ máa gbọ́ sà, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí, mo sọ fún yín wípé nígbà yẹn a ní band boys. Kò sí, kò ń ṣèsìn tó jẹ́ pé join man ni. Tí band boys bá lọ tán, bá bọ̀, wọ́n ń bọ̀ lọ́dọ̀ yín. Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ la ṣe ń rí eré lọ́ngbà yẹn. Kí gbogbo nǹkan tó change pé a bẹ̀rẹ̀ sí rere lọ dáadáa, bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀, 86 ni. 86 yẹn, mo ra 305 mẹ́ta tí mo fi ń ṣe ta, tó fi bá mi ṣe taxi ní Òwòrò. First contract tí mo kọ́kọ́ gbà lẹ́nu iṣẹ́ plumbing nìyẹn ní Tin Can Island, ₦71,000, millions nísìn. So cha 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 ni mo ra 305 mẹ́ta Peugeot tó bá mi fi ṣe kábúkábú, tó bá mi fi ṣe taxi. Owó tó kù, ara aṣọ, ara bàtà, àtún mọ́tò tá à ń lò ṣe, àṣe gbogbo everything tam, ó tán nìyẹn. Ó jẹ́ kí n tẹra mọ́ṣẹ́ plumbing yẹn. Ṣẹ́ plumbing yẹn mo ń rí.
But ẹ ṣe ń lọ play tán bá.
Ah ah, mo ṣe ń lọ play. Ẹ mọ̀ pé nísìnyìí irinṣẹ́ ti le, irinṣẹ́ ti ó ti wọ́n. Ẹ fẹ́ gba irinṣẹ́ tó dancing, starting from 300,000-400,000 per show. Kẹwàá tó gba mọ́tò, kẹ́ tó gba gbogbo ẹ̀, ẹ rí pé àwọn tó mọ̀ mí sìn tán ti mọ̀ pé yes, ah, Sheikh Labaika, no dull moment ni wọ́n máa gbé, wọ́n ń gbé play fún mi tí mo dẹ̀ ń lọ ṣe. Till now
Ṣé wá láwọn boys?
Kò sí boys, join man wà. Tí n bá pè wọ́n sínsìn pé ó yá, àti ní show, wọ́n máa gádà ara wọn. Aláyà, ẹ wá o, 500 lówó yín o. Àìrọ̀ o, 200 ní máa fún yín. Àìrọ̀, àlàyé, ẹ ṣe ní 300. Bá dẹ̀ ti kó wọn fún wọn, sàkádé láfíà, wọ́n bá máa fò débẹ̀ ni wọ́n máa débẹ̀.
Ló mọ̀. Sọ àwọn tó ń wò wá ń sìn tó gbádùn Ṣékí Làbáìkà, Ṣékí Làbáìkà, ṣé Ṣékí Làbáìkà ni àbí Ṣékì?
Ṣékì Làbáìkà.
Ṣékí Làbáìkà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wò wá ń sìn, bóyá tó ń jó lólùfẹ́ yín bọ̀, àwọn tó fẹ́ ṣiṣẹ́ plumbing ńkọ́, iṣẹ́ yẹn ṣì ń.
Mo wà lẹ́nu ẹ̀ completely. I'm into water complete. Even I even repair pumping machine, submersible pump. I'm very deep in water plumbing work completely. Mo wà pánú ẹ̀.
Sọ àwọn tó ń wò wá ń sìn, bóyá tó ń kọ́lé lọ́wọ́, tó fẹ́ ṣiṣẹ́ plumber.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bó lẹ gbórin fújì dé ńgbà tẹ́ ẹ̀ ń ṣe ń gbà yẹn?
Ah, hey. Àìmọye ìlú la lọ. Àmọ́ Abẹ́òkúta ń bí eré mi á fẹ́ wọ bí 100.
Lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ ni, àwọn gbà wá wá láti Èkó ni.
Àwa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nígboro yẹn lọ sí Mọ́lọ́dẹ, mo play pa Ìtòkú ni o, ẹ̀yìn Àgókò ni o, gbogbo àwọn òkè eégún yá. Òṣùpá èmi pẹ̀lú ẹ̀ ò pàdé. Most of the time tó bá wá ṣeré ní Dọ̀pẹ̀mú lọ́dọ̀ mi, máa ní ṣòṣà ni. Ọlọ́run ọba ń gbọ́. Ah, màláìka mi ò tiẹ̀ bá pàdé rí. Bí ẹ̀ẹ̀kan tí mo bá pàdé mi ìdéwájú ẹ̀, Because mood mi ò dáńgbà ẹ̀. Mo wà nínú ẹgbẹ́ kan wọ́n pè ní Òwúrọ̀ La Wà, Ọba Jálẹ̀ Sàn àti bàbá Adéyẹmí, bàbá Òwúrọ̀ La Wà tó máa ń ṣe ní LTV 8.
TV8.
Mo wà nínú ẹgbẹ́ yẹn gbà yẹn. Ní Kòròdú ló ti wá play fún wa ńgbà yẹn, nígbà tá a ṣe anniversary. Àlàó mi ìdí stage yẹn rí. Most of the time èmi máa ń ṣẹ́rí tẹ bá ẹ bá béèrè, even Kàrùbẹ̀, ẹ béèrè lọ́wọ́ wọn, á sọ fún yín pé Ṣakiru ó lọ play pa ṣebí Sule Alao Malaika. Kì í ṣe pé mi ń lọ ságbo wọn, mi èmi ò ń gun stage wọn. One, two, torí látijọ́ tí Paso tó ti ṣe nǹkan tó ṣe fún mi, I don't want to associate myself. I believe pé tí time bá tó, people will come to me. Nígbà tí mo lọ ságbo ẹ̀, mo wò pé nígbà tó bá sọ pé mo lè sọ pé kò mọ̀ mí, kó mọ̀ mí, kó gbé sára pé ẹ máa wo bọ̀bọ́ yẹn ò ní wá o, bọ̀bọ́ yẹn ò ní tẹ̀lé wọn wá o, ẹ mọ̀, àbí káwọn èèyàn lọ sọ pé, "Ah, lọ wo bọ̀bọ́ tó ń pè ṣe kí làbá ìka yẹn, gbogbo àwọn boys lọ́wọ́ kí wọ́n bí o believe pé bọ̀bọ́ yẹn." Ìkùnsínú ti bẹ̀rẹ̀ nìyẹn. This is what I'm trying to avoid that very day tó mú mi dìde pé ah, ọjọ́ orí kọ́ náà fi ń tò. Wọ́n pọ̀ tán dá mi mọ̀, like Alhaji Wasiu Ayinde kíní bí a ti pàdé káàkiri káàkiri tó mọ̀ mi dáadáa. Reverend Kuti, Reverend Kuti, èmi pẹ̀lú wọn ti play pa níbẹ̀, á tó ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta tá ti play. Agbábíàkà, Alájà Fọláṣadé Agbábíàkà, ńgbà tó ń ṣe birthday ní Sọlọ, Alhaji stage báyìí, mo stage báyìí. Àìmọye wọn náà ló ti mọ̀ mí, but problem tọ́pọ̀lọpọ̀ nù wọn, ó dàbẹ̀ ẹnìkan tó ń sọ fún mi pé Òbísẹ̀rẹ̀ ló kọ́ Pàṣẹ olórin ló ṣe kíní kan. Mo ní kò sí ní tó jọ, kò sí nǹkan kan tó jọ. Nǹkan tí Pàṣọ ṣe ni pé béèyàn ò bá rẹ́ni bálà, ọ̀là ò kì í yá. Tó bá rí Òbísẹ̀rẹ̀ tó lọ play, á lọ síbẹ̀, á fún mic, òun náà play. Èmi ní kíní kan nǹkan kan láti bẹ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ́tí sí orin ẹ̀ dì, tẹ́tí sí, wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́, òun náà ṣe kíni, ó dìde. But àwọn èèyàn tó bá máa sọ wá ní ọ̀gá ẹ̀ ni, which is lie. Àwọn ọ̀rọ̀ yẹn lèmi ò fẹ́ lára mi. That is why I don't go to them on stage.
Ok, ó dáa. Fún àwọn èèyàn tó ń wò wá báyìí, bóyá arẹ́ nìkan tó ní òkè, kí ló máa cost yín tẹ́ bá fẹ́ ṣe record? Ṣorin wà?
Àmì ń tà tó ní wà.
Àwọn tó bá tún fẹ́ ṣe plumbing náà ńkọ́?
Bẹ́ẹ̀ ni, mo wà lákọ̀ọ́bí ìbọn.
Bá mi sọ tẹlifóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí.
07034731324, 07034731324. In plumbing work, kò sí, both conduit and service, kò sí ìtí mi dá nínú ẹ̀. Mo ní 100% assurance lé lórí. Ó jẹ́ iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí dáadáa ni. Then ká tó wá go into pumping machine tó tẹ̀ wá, service pump làwa tẹ̀ fi kọ́ṣẹ́, but now submersible òun ló gba ayé kan sí yìí. Submersible pump, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, màá jí, màá sọ́ di tuntun as far as tí materials ẹ̀ ti wà. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn kan tó máa tún dáṣà kan gan tí mi ò tiẹ̀ fẹ́ máa gbọ́ tán láwọn rewinder máa ń sọ pé coil yìí pé ẹ ó ti weak, pé kò lè ṣiṣẹ́. Àwa máa charge, a máa charge stator yẹn, ó dẹ̀ tún máa ṣiṣẹ́ for nothing less than be 10 to 15 years tí ò dẹ̀ ní kú, tó dẹ̀ máa wà pa. There we have fake materials, original materials náà dẹ̀ wà. Ó dàbí ọ̀rọ̀ fọ́tò ní, bí èèyàn bá ṣe jókòó ló ṣe máa bára ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
07034731324, nọ́mbà mi nìyẹn. Orúkọ mi ni Shakirudeen Akànní Ọlátúndé, popularly known as Sheikh Labaika. Akànní ti dé, ọmọ akéwé jó, Sheikh Labaika mi. Àní lọ́jọ́kọjọ́ tí n bá ti mórin dé o, ọmọdé ń jó, àgbàlagbà ń jó. Ọlátúndé mi ń bèlì mi, ṣàkí ń bèlì mi, ọ̀pọ̀lọpọ̀ ẹja nínú bèlì mi. Akọni bá má kọ́ di iṣẹ́ Ọlátúndé Lábàákà mi, Akọni adé o, ọba orin ni. Lọ́jọ́ ọjọ́ kan Sheikh Labaika, ọ̀rọ̀ ọmọ ẹlẹ́lẹ́kọ̀ọ́ ṣé kí alẹ́sìmí mo ní ó wà, ó takú mọ́lẹ̀, olóhùn ò ṣe tiwa o. Ìgbà tó rí ṣá táìmù Abátúndé mi Àkànní o.
Wọ́n gbọ́ mi lọ́tún, wọ́n tún gbọ́ mi ní òsì. Ọmọ ẹlẹ́lẹ̀ ló bá gbé wá látúndé mi, mo reject o.
Ẹ ṣé gan, ṣé kí làbàkà.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́ ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.